Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Iléeṣẹ́ ààrẹ ni wọ́n ti tako ìròyìn kan wípé àwọn ní aṣojú tí ó jẹ́ òfo níbi ìpàdé kan tó wáyé lórílẹ̀‐èdè Japan. Ẹgbẹ́ ASUU ni wọ́n ti ń dúnkokò láti gùn lé ìyanṣẹ́lódì tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà bá kọ̀ láti fi ìdáhùn sí ìbéèrè àwọn. Àgbáríjọ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi ohùn léde wípé kí wọ́n yọ ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ètò ìdánwò WAEC ti orílẹ̀-èdè Nàìjíríà kúrò. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti bá ayédèrú dókítà kan tí ó ṣe ohun tó dàbí ṣíṣẹ́ oyún fún arábìnrin kan tó yọrí sí ikú. Lẹ́ka ìròyìn ti ilẹ̀ òkèèrè, orílẹ̀-èdè Russia ni wọ́n ti dá òkú àwọn ọmọ ológun padà fún àwọn ti orílẹ̀-èdè Ukraine. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Wilfred Ndidi ní ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ tuntun ti ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí adarí. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ààyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti tako ìròyìn kan wípé orílẹ̀-èdè Nàìjíríà ni ó ní aṣojú òfo níbi ìpàdé kan èyí tí ó ń lọ lọ́wọ́ ní orílẹ̀-èdè Japan. Nínú àtẹ̀jáde tí wọ́n fi léde ní àná ní ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ Báyọ̀ Ọ̀nànúgà ti sọ dímọ̀ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti aṣojú rẹ̀ ni wọ́n wà ní ìlú Yokohama ní orílẹ̀-èdè Japan láti lọ sọ àwọn ọ̀rọ̀ kan tó ní ìtumọ̀, àti wípé wọn kò sí ńbẹ̀ láti máa takọ̀rọ̀ sọ èyí tí ó dá lórí okòwò. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ dímọ̀ pé àfojúsùn àwọn ní láti rí èsì tó ní ìtumọ̀ mú bọ̀ nípasẹ̀ ìpàdé àti ìrìnàjò ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ sí orílẹ̀-èdè náà nípa ti ẹ̀ka ètò agbára, iléeṣẹ́ àti ètò ọ̀gbìn. Fọ́nrán kan àti àwòrán kan èyí tí ó ti ń jà rìnrìn káàkiri níbi tí wọ́n ti rí àkọlé Nàìjíríà tí kò sì sí ẹnikẹ́ni tó wà ní ibi àkọlé náà ni ó ti di ohun tó ń gba orí ẹ̀rọ ayélujára kan. Gẹ́gẹ́ bí Báyọ̀ Ọ̀nànúgà ṣe ti wá sọ ọ́ dímọ̀ pé àwọn kò lọ sórílẹ̀ Japan láti lọ kópa níbi ìpàdé náà, àti wípé ohun tó kàn àwọn gbọ̀ngbọ̀ngbọ̀n ní ohun tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti bá lọ sí ibi ìpàdé náà. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ ọ́ dímọ̀ pé ìpàdé kan èyí tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn ètò iléeṣẹ́ àti okòwò ní orílẹ̀-èdè Nàìjíríà ni yóò máa wáyé ní ọjọ́bọ̀ Thursday, èyí tí àwọn yóò máa kópa níbẹ̀. Àgbáríjọ àwọn òṣìṣẹ́ ní ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà ASUU ni wọ́n ti pagi ìkìlọ̀ wípé àwọn tí ń gbèrò láti gùnlé ìwọ́de àti ìyanṣẹ́lódì alágbára nígbà tí wọ́n fi ẹ̀sùn kan ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé wọ́n kùnà láti mú ìlérí ọjọ́ pípẹ́ ṣẹ fún àwọn nípa ti bí àwọn ṣe ń pè fún àtúnṣe nípa ti ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀-èdè Nàìjíríà àti yíyọ̀ǹda owó fún àwọn ilé ẹ̀kọ́ gíga wọ̀nyí. Ẹni tí ó sọ̀rọ̀ eléyìí pẹ̀lú àwọn oníròyìn ní òní ní ẹni tí ń ṣe ààrẹ ẹgbẹ́ ASUU, ààrẹ Christopher Piwuna, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga ni wọ́n ti fi ara dà gbogbo àwọn ọ̀rọ̀ yìí fún ọdún 2 láti sọ di mímọ̀ pé ìjọba àpapọ̀ yóò dá wọn lóhùn, ṣùgbọ́n ìjọba àpapọ̀ ni wọ́n ti ń tẹ̀sẹ̀ dúró tí wọ́n sì kọ̀ láti máa fi èsì sí gbogbo ìdáhùn wọn. Piwuna wá sọ di mímọ̀ sí iwájú wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló ti ń kọ àwọn lóminú gẹ́gẹ́ bí àwọn ti ṣe wà lẹ́nu ọ̀rọ̀ náà láti ọdún 2009, èyí tí ó dá lórí àjẹ́lẹ̀ owó oṣù àti àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú ìgbé ayé ìrọ̀rùn àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga tó fi mọ́ ìwà ìdàgbàsókè lẹ́nu iṣẹ́. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé ọ̀pọ̀ àròkò ni àwọn ti fi ránṣẹ́ sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n wọn kò gbọ́ ti àwọn. Ní báyìí àwọn ti wá rí pé ó ti tó àsìkò láti gùnlé ìyanṣẹ́lódì láti lè sọ di mímọ̀ fún wọn wípé ohun tí ọ̀rọ̀ náà gbà nìyẹn.
Àgbáríjọ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà NANS ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ò ní ìfọ̀kànbalẹ̀ lórí ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ àjọ tí ń rí sí ètò ìdánwò WAEC, Ọ̀gbẹ́ni Amos Dagnot, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe pè fún yíyọ kúrò ní ipò arákùnrin yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé eléyìí ni wọ́n fi ẹnu kò lé lórí níbi ìpàdé àwọn àjọ NANS tó wáyé ní ìpínlẹ̀ Yobe. Níbẹ̀ ni wọ́n ti ṣe ìpinnu náà wípé látàrí bí àjọ WAEC ṣe kùnà nípa ti àwọn nǹkan kan, èyí tí ó yọrí sí bí ọ̀pọ̀ àwọn akẹ́kọ̀ọ́ ṣe kùnà níbi ètò ìdánwò WAEC ti ọdún yìí, ó jẹ́ kí àwọn máa pè fún irúfẹ́ nǹkan wọ̀nyí, wípé àwọn ti rí wípé wọn kò kájú òṣùwọ̀n dáadáa láti mú ìlọsíwájú bá ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí ó jẹ́ ọ̀kan lára àwọn àgbáríjọ àwọn akẹ́kọ̀ọ́ ní orílẹ̀‐èdè Nàìjíríà, Comrade Ọládìméjì Uthman, òun ni ó sọ gbogbo eléyìí wípé ìkùnà tó pọ̀ láàrin àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà níbi ètò ìdánwò WAEC ni àwọn ò ní ṣe ìtẹ́wọ́gbà rẹ̀, àti pé àwọn ṣe eléyìí láti má fi ọjọ́ iwájú ètò ẹ̀kọ́ orílẹ̀‐èdè Nàìjíríà sínú ewu. Wọ́n ti sọ ọ́ di mímọ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Akwa Ibom ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti rí ọwọ́ tó ayédèrú dókítà kan tí orúkọ rẹ̀ jẹ́ Sunday Okon Akpan látàrí bí ó ṣe gbìyànjú láti ṣẹ́ oyún fún arábìnrin kan, èyí tó yọrí sí ikú. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, Timfon John, ni ó sọ ilé ìdímọ̀ nínú àtẹ̀jáde tó fi léde lọ́jọ́bọ̀ Thursday òní, níbi tó ti sọ di mímọ̀ pé ọwọ́ bá ayédèrú dókítà yìí nígbà tí arábìnrin kan tí wọn kò fi orúkọ rẹ̀ léde mú ẹjọ́ arákùnrin náà wá ní pé ọmọ rẹ̀ obìnrin Blessing Sunday Etim, òun ni ó lọ sí ilé ìwòsàn tí ayédèrú dókítà náà ń ṣiṣẹ́ fún tí kò sì padà wá. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ di mímọ̀ wípé ẹni tó ń bá arábìnrin olóògbé náà gbé ni ó wá sọ di mímọ̀ wípé ẹni tí ń ṣe ayédèrú dókítà yìí ló gbìyànjú láti wá gbé òkú rẹ̀ sínú yàrá rẹ̀ nígbà tí ó gbìyànjú láti ṣẹ́ oyún fún, ṣùgbọ́n tó yọrí sí ikú. Wọn ní bó ṣe ṣe eléyìí tán lójúbà ewúro. Wọn ní iṣẹ́ ìwádìí ni wọ́n fi rí wípé lótìtọ́ àti lódodo ní ayédèrú dókítà yìí gbìyànjú láti ṣẹ́yún fún arábìnrin yìí pẹ̀lú àwọn kan tí wọ́n rí lójú ara rẹ̀. Wọ́n ní eléyìí ló yọrí sí bí ọwọ́ ṣe bá dókítà ayédèrú yìí tí wọ́n fi sọ di mímọ̀ pé ó ti ń ṣe àwọn iṣẹ́ láabi yìí ọjọ́ ti pẹ́ kó tó di wípé eléyìí mọ́ lọ́wọ́. Wọ́n ní òkú olóògbé náà ni wọ́n ti gbé sí ilé ìwòsàn tí wọ́n ń tọ́jú òkú sí. Bákan náà wọ́n ń tẹ̀síwájú nípa ti iṣẹ́ ìwádìí. Orílẹ̀-èdè Russia ni wọ́n ti fi àárín ọ̀sẹ̀ yìí ṣe ìdápadà òkú àwọn ọmọ ológun orílẹ̀-èdè Ukraine tí wọ́n lọ bí 1,000, nígbà tí ènìyàn márùn-ún lára àwọn èèyàn tí wọ́n gbé kúrò jẹ yìí ni wọ́n jẹ́ èyí tí wọ́n fi sínú ìgbèkùn fún ọjọ́ pípẹ́. Gẹ́gẹ́ bí ìjọba orílẹ̀-èdè Ukraine ṣe ti sọ ọ̀rọ̀ náà di mímọ̀ wípé àwọn òkú àwọn ọmọ ológun àwọn ní orílẹ̀-èdè Russia dá padà, tí àwọn náà sì dá òkú tiwọn náà padà tí ó jẹ́ 19. Wọ́n ní ọ̀pọ̀ àwọn ọmọ ológun yìí ni wọ́n ṣekú pa láàrin ìjà ogun tó wáyé láàrin orílẹ̀-èdè Russia àti orílẹ̀-èdè Ukraine, èyí tí ó bẹ̀rẹ̀ ní oṣù kejì ọdún 2022. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ di mímọ̀ pé orílẹ̀-èdè méjèèjì yìí ni wọ́n gba ètò ara wọn dámì láti ṣe pàṣípàrọ̀ àwọn ọmọ ológun tí wọ́n ti gbẹ̀mí mì. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé eléyìí ni wọ́n tún fi sọ di mímọ̀ pé wọ́n bu ọlá fún àdéhùn tó wáyé láàrin ààrẹ orílẹ̀-èdè méjèèjì náà gẹ́gẹ́ bí wọ́n ti ṣe pàdé ní ìlú Istanbul. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Besiktas, ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Ole Gunnar Solskjaer, òun ló ti ṣe àpèjúwe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Wilfred Ndidi gẹ́gẹ́ bí adarí rere. Ole Gunnar Solskjaer ni ó ṣe àmúlò Wilfred Ndidi fún ìgbà àkọ́kọ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Besiktas nígbà tí wọ́n jáwé olúborí nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù kan. Níbẹ̀ ni wọ́n ti jáwé olúborí pẹ̀lú àmì ayò 2-1. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ wípé ẹni tí ń ṣe Wilfred Ndidi ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù tuntun náà láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City. Ole Gunnar Solskjaer ni ó ti wá sọ ọ́ di mímọ̀ wípé òun rí wípé Wilfred Ndidi ló ní ìwà adarí tí ó sì máa ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù tuntun. Bí ẹ kò bá gbàgbé ni pé ẹni tí ń ṣe Wilfred Ndidi ní àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Besiktas ni wọ́n dìde pàtẹ́wọ́ fún nígbà tí wọ́n rọ́pò rẹ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ èyí.
Tí ó wáyé. Bákan náà ni wọ́n ti sọ dímọ̀ pé agbábọ́ọ̀lù yìí ni ó ti ń gbáradì láti kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kan èyí tí ikọ̀ agbábọ́ọ̀lù Besiktas yóò máa gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù kan níbi ìdíje UEFA Europa Conference League tí yóò máa wáyé ní ọjọ́ òní. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ Òtàláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ààyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.